Mí pátápátá, gbogbo etí tó bá ń gbọ́ mi, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Gbémi débẹ̀ lètò rírí ayé ni wọ́n ní kẹ́ ẹ gbé wọn débẹ̀, kẹ́ ẹ sọ kí ni káwọn ò ṣe. Voice note ti arábìnrin ni màá play, àmọ́ màá change voice note yẹn, màá change voice wọn nítorí àbá àmọ́ àmẹ́ni tó mọ ni. Ẹ bá ń farabalẹ̀ kẹ́ ẹ bá ń gbọ́rọ̀ yìí, etí yín ò ní di, bẹ́ẹ̀ sì ni ojú yín ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ máa bá mi ká lọ.
Máa sọ, ẹ ṣe máa ń dá àwọn èèyàn nímọ̀ràn, ẹ dẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan ní mo fẹ́ sọ tí mo ṣe test yẹn. Nígbà tí mo wà ní ọ̀hún, mo ṣègbéyàwó pẹ̀lú ọkọ mi. Ṣùgbọ́n nígbà tí mo wà lójú ọ̀nà pẹ̀lú ẹ̀, tí mò ń kọ́ṣẹ́ hairdresser lọ́wọ́, mi mọ̀ pé ẹni tó máa ń mú ọtí, tó máa ń ṣe fàájì ni. Kò sígbà tí mo wà lọ, mi ì bá ní ipò pé kó máa mú ọtí tàbí kó máa fa nǹkan rí. Mi kì í bá nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. So nígbà tó yá tí mo lóyún tá a ṣe wedding, mo bí ọmọ yẹn. Ìgbà tí mo bímọ báyìí tí mo wọlé ẹ̀, kí tó bímọ yẹn, mo rí pé ó máa ń lù mí, a máa ṣe gbogbo ẹ̀. Màá sọ fún àwọn parents ẹ̀, wọ́n ní kí n má bínú. So ìgbà tó yá, tọmọ yẹn dàgbà, ọmọ yẹn pé ọdún 4. Mo lóyún dé nígbà yẹn. Mummy mi tó bí mi dídì sọ pé kí n má tí bí ọmọ mi lé ọmọ yẹn, torí bó ṣe ń lù mí, kí n má bàa máa sí káàkiri. Pé kì í ṣe ní sùúrù náà ká fi hùwà rẹ̀ ní òtítọ́. Mo sá lóyún, mo bí ọmọ ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tí mo bí ọmọ ẹlẹ́ẹ̀kejì, bó tún ṣe continue náà nìyẹn, ó padà kúrò ní ọ̀dọ̀ ẹ̀. Ọmọ alákọ̀ọ́kọ́ wà lọ́mọ ọdún, ó sì lé lọ́mọ ọdún 4 báyìí. Ẹlẹ́ẹ̀kejì wà lọ́mọ ọdún 1 àti oṣù 3, òun ni mo ti kúrò lọ́dọ̀ rẹ̀. Ọkùnrin ni àwọn ọmọ méjèèjì. Nígbà tó yá tí mo tún continue nínú ìrìnàjò, mo tún padà fẹ́ ẹlòmíì. Nígbà tí mo fẹ́ ẹni tí mo fẹ́, òun níyàwó sílé. But ìyàwó ẹ̀ wọ́n jọ gbé, kò bímọ fún bí ọdún bíi 8 tó ti jọ gbé, kò bímọ. Nígbà tí mo fẹ́, èmi lóyún fún un, kọ́kọ́ bí ọmọkùnrin fún un. Nígbà tó ọmọkùnrin yẹn pọ́dún 1 àbọ̀, ọmọ yẹn kú. Mo tún lóyún mi, fi bí obìnrin. Ọmọbìnrin tí mo bí wá wà lọ́wọ́ mi, a jọ ń tọ́ ọmọ yẹn lọ. Ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀, ó lóun fẹ́ travel lọ ṣiṣẹ́. Mo fún un láyè, gbowó network mo kó fún un kó lọ. Week àkọ́kọ́ tó lọ, a jọ sọ̀rọ̀, a máa kíra, a máa ṣe ọ̀pẹ. Nígbà tó di second week, kò gbé call mi mọ́. Mo ṣe dẹni tó lọ ń ta pure water àti mineral nínú Ìwó Road nìyẹn, ní Ìbàdàn. Ìgbà tí mò ń ta mineral yẹn ní Ìbàdàn nínú Ìwó Road, ibẹ̀ ni mo ti rí ọmọkùnrin mi tó dẹnu ìfẹ́ kọ mí. Mo ní rárá o, pé mi ò ready láti fẹ́ ọkọ mi báyìí. Torí wípé èmi ni mo mọ nǹkan tó sún mi dé ibi tí mo wà yìí. Ó di káwọn tí mò ń san gbèsè fún owó tí mo gbà fún ọmọkùnrin yẹn, ká máa dààmú mi, ká wá máa bá mi bẹ́ẹ̀. Ibẹ̀ lọmọkùnrin yẹn sì ní, "À, èló lowó tó jẹun?" Mo wá sọ iye owó yẹn fún un, ó lóun á máa bá mi san owó yẹn. Bí eré bí àwàdà, ó bá mi san owó yẹn gẹ̀rẹ́gẹ̀rẹ́, ó san owó yẹn tán, mo bọ́ nínú gbèsè yẹn. Nígbà tó yá, ilé tí mò ń sùn sí ní church, àwọn ará church yẹn, wọ́n ní wọ́n fẹ́ lo ilé yẹn. Mo kúrò, mo kó ẹrù mi lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Bàbá àwọn ọmọ mi, ó wá pè pé kí n dákun, kí n jẹ́ káwọn rí àwọn ọmọ náà láti yọjú. Mo ní mo ti tán. Torí tó ti ṣe mí tí mo ti ń bá fẹ́ra, mo ní láti kó àwọn ọmọ yẹn lọ. Nígbà tí mo kó àwọn ọmọ yẹn lọ, àwọn ọmọ yẹn ò tí ì lo ọdún 2. Níbi bẹ̀, wọ́n pè mí pé wọ́n ń jalè, wọ́n mú nǹkan, ebi ń pa wọ́n, wọ́n ṣe rí ní ọmọ mọ́. Mo try, mo tún lọ kó àwọn ọmọ yẹn. Mo ń gbé pọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé òun ló san owó ilé. Ọmọ ọwọ́ mi di mẹ́ta. So, tí ìyẹn bá ra oúnjẹ sílé lọ́sẹ̀, èmi náà rà sílé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Nígbà tó yá, ó di pé ọ̀rẹ́ mi yẹn máa ń gbé ọkùnrin wálé, ẹni tó gbalé, and free láti ṣe tó wù. Máa ń bọ́kùnrin wálé. Ẹni tí mo ló bá mi san owó yẹn, òun try láti pé kóun gba ilé fún mi. Torí pé owó pure water tí mò ń tà gan kò sí yọ, kò sí ká jíjẹ, débi pé màá gba owó lé. Mo bá ní mo ti tán. Ìyẹn gbalé fún mi, ilé tó kọ́kọ́ gbà fún mi, owó ẹ̀ dín. Ó bá mi san owó lé mi. Ìgbà tó bá mi san owó lé mi láti ibẹ̀ lọ, mo guess pé mo lóyún fún un.
Madam, ó gbìyànjú, ó ṣẹ́ oyún yẹn, mo ṣe gbogbo ẹ̀, ó má kọ̀kọ̀ wá sílẹ̀ o. But ju gbogbo ẹ lọ, sí bí ọmọ ẹyọ kan fún ọmọ ẹyọ kan yẹn wà lọ. Ètò wa rú mi lójú náà ni wípé màá tí mi tí bímọ fún un. Kò sí tí mo bí léèrè tí ò kí ń ṣe fún mi o. Tí n bá ní mo fẹ́ lè, á ṣe fún mi. Tí wọ́n ní mo fẹ́ tàn, á ṣe fún mi. Kò sí tí mo bí léèrè tí kò kí ń fún mi. Tó fi dórí àwọn ọmọ mi. Even kò sí family rẹ̀ tí ó mọ àwọn ọmọ mi yàtọ̀ sí ìyàwó ilé rẹ̀. Àti mo lóyún, kò dín tó mú mi mọ ìyàwó ilé ẹ̀. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, mi ò mọ̀ wípé oníyàwó pọ̀ ni. Ìyàwó kan mo fọkàn sí bó fẹ́ torí kò sọ fún mi pé ó ní ìyàwó méjì. Mo rí pé mi ní ìyàwó kẹrin nínú ilé rẹ̀. Nígbà tó yá, bí mi sì jẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹrin yẹn, ó di pé nígbà mo bímọ fún un, ó yọ ọwọ́, ó change. Tó bá ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ lénìí, kó àwọn ọmọ ẹ lọ sílé bàbá wọn, kó wọn lọ. Àǹtí ẹ lè believe pé ẹni tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mi, tá jọ ṣe ìyàwó alárédè. Ìyàwó mi tó ti fẹ́ lẹ́yìn tèmi, ó lè. Èyí tó fẹ́ lẹ́yìn èyí tó fẹ́ lẹ́yìn náà, lẹ́yìn tèmi, ó lè yẹn náà lọ. Ó ti ìyàwó mẹ́ta tó dé kúrò lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Nígbà tí mo wá padà rí pé bùkátà ọmọ yìí ń pa mí lọ pẹ̀lú bá ṣe wà ní country yìí, òun ló sọ mí di ẹni tí ò níṣẹ́ lápá mọ́. Tó tọ́ dráyà ní ṣọ́ọ̀bù mi sílẹ̀, tí ṣọ́ọ̀bù mi fi jóná. Mo bá wá àwọn family ẹ̀ lọ, ibi tó ti máa ń tajà ní Akínyẹlé. Nígbà tí mo rí ọmọkùnrin tí mo bímọ fún, kò sí tọ́ka sí ọmọkùnrin tí mo fẹ́ láàárọ̀ ọjọ́ mi. Kò jọ bí ẹni tó gbádùn, kò jọ bí ẹni tí ó gbádùn. Pẹ̀lú bó ṣe rọ́, bó ṣe lò life ẹ̀. Mo bá bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ bá fún mi lówó mọ́tò pé àwọn pè mí later. Nígbà tí mo kúrò tó tó bí ọ̀sẹ̀ kan, ẹ̀gbọ́n ẹ̀ send 5,000 sí mi. Ẹ dákun, kí ni 5,000 ká lásìkò yìí? Mi dẹ̀ níṣẹ́ lápá. Bọ́mọkùnrin yìí bá ṣe ń gbìyànjú pé kó fún mi níjọ́, kó fún mi lówó kí n fi ṣiṣẹ́. Nígbà tí màá ti ń tajà lọ, bùkátà wọn máa yọjú. Màá tún lò fáwọn ọmọ. Nígbà tó yá, ló di kó máa sọ fún mi pé àwọn máa ń dí wọ́n ní òun ní ara. Ẹ dákun, kí lèèyàn lè ṣe? Ṣé mo lè fi irú ọmọkùnrin bẹ́ẹ̀ sílẹ̀ àbí kí n ṣì wà ní ọ̀dọ̀ rẹ̀ kí n máa continue pẹ̀lú bí mo ṣe manage pẹ̀lú ẹ̀? Ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wá sọ́dọ̀ mi láti wá sùn. Ó dẹ̀ gba yàrá méjì fún mi. Ó dẹ̀ máa ń fún mi lówó oúnjẹ. Gbà ara oúnjẹ sílé tó bá yọ sí lọ́wọ́. Ṣé bá sówó lọ́wọ́ ẹ̀, á bá tiẹ̀ lọ sílé ọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n èmi àtàwọn ọmọ mi à ń gbé nínú room and parlour yẹn. Ọ̀rọ̀ tó máa ń rú mi lójú lọ́wọ́ rẹ̀ kò kọjá pé káwọn ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ bàbá wọn. Ṣùgbọ́n èyí tó kéré jù náà ọmọ yẹn tó jẹ́ obìnrin fọ́kùnrin ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́, òun ló tọ́jú ọmọ yẹn títí tọmọ yẹn fi ń pé ọdún 5 báyìí. Tọmọ yẹn fi dàgbà. Bàbá ọmọ náà ti wá fẹ́yàwó mi. Ìyàwó náà wá rí ọmọ bí. Ó wá pè mí pé òun rántí pé mo lo àgbo kan nígbà mo fẹ́ lóyún fún kí n fún òun kí ìyàwó òun fi bímọ. Látìgbà náà tó ti sọ bẹ́ẹ̀ tí mo sì ní mi ìrántí mọ́. Ọ̀dọ̀ ẹni tí mo ti ra àgbo yẹn pé mi ní contact ẹni yẹn lọ́wọ́ mọ́, kò máa tún sì pè mí láti ìgbà náà. Kò wá sí ibi tí mo ṣẹ̀lẹ̀ sún sí níwájú dé ibi ẹ̀yìn. Tí màá rẹ́ni tó bá wá dirun, màá bá wọn dì. Kò wá sí owó kankan tí mo lè fi ṣe business. Débi pé báyìí ni mo fẹ́ fi mọ bá àwọn èèyàn ṣe o. Àní tí ó bá ṣe lọ́dọ̀ ní ara nǹkan tí wọ́n ń ṣe ọ̀nà wà ní. Ẹ dákun torí Ọlọ́run, kí ni mo lè ṣe sọ́rọ̀ ìgbésí ayé mi? Ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Kí ni kí wọ́n ṣe? Kí ni kí wọ́n ṣe?